Tó bá túmọ̀ àlá fún èèyàn, ó máa ń fihàn sínú ìṣòro. No, tó bá túmọ̀ àlá fún ẹ, iṣẹ́ ló mọ̀nà àbáyọ wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ ènìyàn nìyẹn, ohun ènìyàn nìyẹn. Tí wọ́n bá túmọ̀ àlá fún ẹ, tó túmọ̀ àlá pa àjẹfẹ́ pa ẹ́, ó máa pa ẹ́. No, no, no. Tó bá túmọ̀ àlá fún ẹ, ìyẹn túmọ̀ sí pé ọ̀nà àbáyọ gbọ́dọ̀ wà fún. Ìmídé kan ti túmọ̀ ẹ̀ fún ẹ, wọ́n á fún ẹ lọ́nà àbáyọ. Tó bá túmọ̀ ẹ̀ fún ẹ, o lè lọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ tó o nílò òun ni pé kí a túmọ̀ àlá fún ọ. Àlá yẹn ni pé gbogbo ohun tí mo bá fẹ́ tó o ní láti mọ̀, Ọlọ́run fi wọ̀n ẹ́. Nítorí pé àlá kan máa ń wá láti ọ̀dọ̀ òkùnkùn láti fi dèèyàn. Àlá kan máa wá láti ọ̀dọ̀ Ọlọ́run láti lè fi ọ̀nà wọ̀n ẹ́ ohun tó kù fún láti ṣe. Àlá kan máa ń wá fún ẹ fún ọ̀nà gbogbo tó fẹ́ dìde sí ọ láti inú àlá wọn ní kò gbin lọ́dà lórúkọ Jésù. Gbọ́n mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí ìkànnú ayé rẹ̀, gbogbo ẹ̀dákẹ́dà tó lóun fẹ́ gbá ọ̀nà kan nínú ẹni ẹ lára, iná Ọlọ́run ló máa jó wọn. Gbọ́ mi, ó ní í ṣe nígbà tó túmọ̀ àlá tán, wọ́n sì ọ̀nà àbáyọ sí wà. Táwọn túmọ̀ àlá yẹn tó kàn gbàdúrà pé Olúwa, àlá yìí kúrò, àlá yìí kúrò, àlá yìí bàjẹ́, mi ìfà àlá yìí mọ́. Ìyẹn túmọ̀ sí pé ire tó yẹ kó wá sílẹ̀ Egypt kò ní wá síbẹ̀. Nítorí Joseph, ọ̀nà àbáyọ Ọlọ́run ṣí.